Bá ń ṣẹlẹ̀, táwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀, a máa ń wò lókè ni, à ń wo kí ni root of the problem. Ó ti ẹ̀gbẹ́ ẹnu ẹ̀, ó ní òun pè mí ní ghost. Ó gba ẹnu ẹ o, bí pé ó láyà gan o. Ó mọ̀ pé ghost ni mí, ó dẹ̀ fẹ́ wá dó mi níjọ́ kìíní àná. Ó rí bó ṣe ní ojú tì tó. Àti bẹ̀rẹ̀ sórí ká tó bẹ̀rẹ̀ sórí gbogbo àwọn èpè tó ṣe yẹn, àyàfi tó bá jẹ́ pé wọ́n ò sí lára àwọn tó dá nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lẹ̀ ni kò ní jà ẹ́, kò ní jà wọn ọmọ ẹ, kò ní jà ọmọ ọmọ ẹ. Ṣọ́mọ̀ bó ti sọ̀rọ̀ fún mi ń pa ọmọ ẹ, kí ló ń pè àkọ́bí ẹ tó lọ wọ́ ọmọ fún lóko yẹn. Mo fẹ́ wo bí èpè yẹn ò ṣe ní jà ẹ́, ó máa jà ẹ́, á ja àwọn ọmọ ẹ, á tún ja gbogbo nǹkan tó jáde lára wọn, àyàfi tó bá jẹ́ pé ò sí lára àwọn tí wọ́n bẹ̀rẹ̀ kínní. Ìyẹn ló lè fi mórí bọ́. Then again ní pé sórí tí mo ò bá fẹ́ sọ̀rọ̀, sórí kò ń ṣe bí ìwọ. Sórí tí n bá ti ṣó mọ̀ pé èmi mo kọ́ jáde lẹ́yìn tí mo rí fídíò ẹ̀. Tí bá ti sọ tèmi tán, kó wá jáde. Right? Torí orí ẹ ò pé. Ìwọ náà imagine, kò síbi tó ò ti move, ó tún wá ń sọ lẹ́nu ẹ níbi tó ò lójú tì dé, níbi tí orí ò pé dé lẹ́nu ẹ, ó tún wá ń sọ pé we don't have to be stable. Women don't have to be stable. No, ọ̀rọ̀ àgọ̀ ni bí n pé tó bá ní ọkùnrin ní ẹ̀gbẹ́, á sọ fún ẹ pé nù yan kì í sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹni tó rí òpé ni. Ó gbọ́ nǹkan tí mò ń sọ. Òun náà ni sórí tó bá ní woman being don't have to be stable. Nǹkan tó ń fà á tí ẹ fi ń bímọ mẹ́jọ fọkùnrin mẹ́jọ nìyẹn. Ẹ lójútì. Wọ́n náà wo gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Bàbá lágbájá ọ̀tọ̀, bàbá tàmẹ̀dù ọ̀tọ̀, bàbá làkàṣègbè ọ̀tọ̀. Sórí wo ìwọ ìwò ìṣe ẹ̀ ń sìn. Iṣẹ́ ẹ ló ń sọ pé ókè bó ṣe rí nìyẹn. You are saying woman being don't have to be stable. Àìlójútì ni. Àìlójútì ni. Tó o bá ń sọ̀rọ̀ àìlójútì, wọn náà ò ní pín wọn bẹ́ẹ̀ yẹn. I understand pé àwọn kan wà, circumstance máa ń fà á. Ṣùgbọ́n tí circumstance náà bá máa fà á, kò ń ṣe bí kíyàn bímọ mẹ́ta mẹ́rin ká ní káwọn ọmọ yẹn wá jókòó. Káwọn ọmọ yẹn wá jókòó. Àwọn ọmọ yẹn á máa sọ, "My daddy will come tomorrow." Yẹn náà, "Your daddy come yesterday." Àìlójútì ni. So gbogbo àwọn yìí tí mò ń sọ yìí, preamble ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, báwo la ṣe débẹ̀? Àwọn wo ló wà ń di aburú yìí? Torí mo ò délé ẹ ní àná, ó fẹ́ ya wèrè. Ó ṣe jẹ́ pé anything ni wọ́n lè do, anything. Anything ló lè do. Tí wọ́n bá ṣáà ti pè ní tó bá ti jọ bíi okó, ó lè do. Torí ò lójútì. Mo ò dẹ̀ bú ẹ. A kò ṣàlàyé ọ̀rọ̀ ni. Òun ni á mú mi padà sí láyé ọjọ́ òun. Tábà wá sọ̀rọ̀ á ní P&P ló yẹ kó máa jèrè Facebook. Ìwọ ṣe mọ̀ pé mo ò jèrè Facebook? Wèrè grandma ọ̀ràn, òun ló yẹ kó máa jèrè Facebook, ó ṣe mọ̀. So kí wọ́n á sọ fún ẹ pé ah, èyí báyìí mò ń pa lórí Facebook o, àbí mo ò powó o. Anyway, ẹ gbogbo kọ́ọ̀sì ẹ kò sí bó ṣe níjà wọn mọ́ ẹ, àyàfi tó bá yẹ pé nǹkan tí mo sọ yìí ò kò ń ṣòótọ́. So a sáré lọ síbi báwo ni àwọn ọ̀rọ̀ yìí ṣe jẹ́, báwo ló ṣe bẹ̀rẹ̀. A nígbà tí tẹ́ ẹ bá rántí ń gbà yẹn, a ní àwọn obìnrin yìí wọ́n ṣe ibi táwa dúró sí nìyẹn. Ọkùnrin tó wà láàárín wọn yìí ni, ṣùgbọ́n mo ò lè sọ because ẹni tó lọ̀rọ̀ tó o bá fẹ́ jẹ́ ká sọ bí a ṣe fẹ́ sọ, there's nothing we can do. Àìlójútì káríru bíi pé lẹ́yìn tó ti ba ayé jẹ́, kò wá ní ẹni tó ń bú ń gbà yẹn tó wọ́n ló dá gbogbo àwọn kíní ilẹ̀ o, kò wá níyẹn wọ́n ló wá jẹ́ godmother ń sìn. Àwọn èèyàn á ní ṣé wèrè ní ẹni bíi pé sórí òpè ni. Àwọn èèyàn á máa béèrè pé ṣé orí òpè ni. Mo tún rí ẹ ń jọ̀wọ́ ń bì òtún ti lọ́nà, ìwọ gan ló yẹ kó máa pè ní àfòmọ́. Òtún ti lọ ń bá Bímbọ́lá Ṣòǹdé yẹn náà tún ti di dọ́tà ẹ̀. Continue. Anyway, so ẹ jẹ́ á lọ sí ìbẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ yìí. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo ni a ṣe débi tí a dé yìí? Ẹ jẹ́ á lọ bẹ̀. Fídíò tí mo fẹ́ play yìí, ara ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Because ẹ̀yin èèyàn, you people are quick láti ṣe aburú. Tẹ́ bá wá ṣe aburú yẹn, ẹ wá ní ṣe bí mo ti bẹ̀bẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ń ṣe, ó máa ń dùn mọ́ yín. Táwọn èèyàn bá wá question yín pé ah, lágbájá, ìwọ ló ṣe nǹkan báyìí. Ó wà lára àwọn tí wọ́n da tó ṣe nǹkan báyìí. Ẹni ẹ ṣe bí mo ti bẹ̀bẹ̀, ìgbà ìmọ̀ ni, ṣé ìwà ní ìgbà ìmọ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ fídíò tí mo fẹ́ play.
Facebook ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ rẹpẹtẹ.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
Àwọn iṣẹ́ pọ̀, àwọn iṣẹ́ pọ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí àwọn bọ̀dá Mr. Àwọn bọ̀dá Mr. Lawal. Iṣẹ́ wọn ló wà lálẹ́ yìí. Iṣẹ́ Mr. Lawal la ní ní ilé yóò máa tuntun.
Power on.
Lára lára bí pé dúró kó gbẹ́nu òṣì ẹ sọ̀hún, aláìní tìjú.
Ẹ jẹ́ ká máa
Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń pè lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ẹni ẹ̀jọ̀ lọ́lẹ̀wé ni, ọ̀rẹ́ ẹni ó ṣe medicine, ìwọ ń ṣe pharmacy, ìwọ ń ṣe gbogbo ẹ̀. Àfìgbà tí ó do gbàtà máa rí báyà náà, wọ́n ti ń dóra wọn. Ẹni tó ń pè lọ́rẹ̀ẹ́, èmi tí mo wà pẹ̀lú ẹ̀gbọ́n, ojú ń tì mí, ara ń rí mi pé ah, irú ìwà burúkú wo leléyìí? Ṣọ́wọ́n arábí yóò lójú tì ní. Débi pé ẹni tó tún wá dó ibi ìyẹn náà tún lójú tì, ó tún wá gbé ẹ à gbàtí tí bá ń dó ẹ, ó kókó máa ya omi ní yá. Ìwọ náà tún wá jáde ní omi kinní kan, ó rí pé orí ẹ ò pé. Kí wọ́n bá ìwọ tí wọ́n tó ń pè ní girama, tó ń pè ní girama, èmi ò tiẹ̀ mọ ọmọ ọdún mélòó ni ẹ tí wọ́n tiẹ̀ ń pè ní girama náà, but wọ́n tiẹ̀ ń pè ká tiẹ̀ ní wọ́n ń pè ní girama, ká wá bá ẹ ní irú di irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó rí pórí ẹ̀ ò pé.
Máa gbọ́ lọ díẹ̀díẹ̀.
Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ Mr. Lawal lọ.
Okay.
Wọ́n gbé dé jàǹtòjàǹtò ni.
Ó ní wọ́n gbé dé.
Ó pọ̀.
Ó ní ó pọ̀.
Ó pọ̀ lọ́pọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀.
Bólẹ̀ gbọ́dé. Bólẹ̀ gbọ́dé.
Ẹ má gbàgbé pé eléyìí ò ń ṣe àkọ́kọ́ fídíò yẹn. Bọ́ lára àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ aburú tí Bímpé ṣe rè. Èmi personally, èmi ò ń wo aburú, mò ń wo tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀. Mò ń wo ọ̀rọ̀ láti ibi tẹ́ ẹ ti ń sọ, máa wò pé kí ló dé tó ṣẹlẹ̀. I ask question. Tá a bá wá ń sọ̀rọ̀ ń pa ok ibi tá a dé ń sìn, á wò ó pé báwo la ṣe débẹ̀. Kí ni genesis gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Nítorí pé tí ọkùnrin tó bá jẹ́ pé owó obìnrin ló fẹjú mọ́, owó obìnrin kó fẹjú mọ́ ọkùnrin tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀, kò sí. Wọ́n ní onílárí o yára bí ló Yìí láyé yí, ẹ̀dá kan kò máa mọ̀la, kò sẹ́dá tó mọ̀la.
Ló mọ̀lá. Bẹ́ẹ̀ni.
Kò mọ táwọn ọmọ yẹn máa jẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Mrs Golden, Mrs Golden, àkó gold sọ́wọ́ yẹ bẹ́ẹ̀ kẹ́mi kan tiẹ̀ kó gold sọ́wọ́ kí n
Sórí pé Bímpé, tíwọ náà bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ó rí pé wèrè ló jọ. Wèrè èèyàn ló ń ṣe báyìí. Ó gbọ́ nǹkan tí mò ń sọ. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò ń sọ. Ẹ́ wèrè èèyàn, ẹni tó rí òpè ló ń ṣe báyìí. Ó wá ń sọ lénìí pé ìwọ ti padà sọ́dọ̀ Jésù. Bó tí a bá tiẹ̀ wá wò ó, báwo ni kí ló mú ẹ padà? Tí wọ́n bá wí wá ní oní ogbó ohun kan ló fi padà, wá ní irọ́ ni bí n pè ní onírọ́ ni. Ìwọ gbọ́ ohùn. Àbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé nígbà yẹn, right? Dọ̀kẹ́ẹ̀sì ni wọ́n ń tẹ̀lé, Dọ̀kẹ́ẹ̀sì àti Sọjí. Àwọn tí ò ń tẹ̀lé nìyẹn. But at a point, orí pé Dọ̀kẹ́ẹ̀sì àti Ẹsábọ̀ wọ́n parí ìjà. Ìwọ́n dẹ̀ ń bẹ́ Ẹsábọ̀, òun bú Ẹsábọ̀ nígbà yẹn. Ó wá padà. Mo rántí ìgbà tí o máa ń sọ fún mi náà bíi pé o rántí nígbà tí mò ń train ẹ, bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀, o kò gba training ẹ. Tí mo ibo lọ lọ, tí mo ibo lọ lọ́ngbà yẹn, o ṣáà lọ sọ́dọ̀ wọn máa yé. Tí bá ń bẹ sọ̀rọ̀ ńgbà yẹn, kí ló lè fàjà èmi àti àní, gbogbo àwọn èèyàn ló gbá wa ní ibi tó wà yẹn, ibi tó wà yẹn mo ò nífẹ̀ẹ́ sí. Àbálọ àbábọ̀, ibi tó ní ò nífẹ̀ẹ́ sí yẹn, ó padà tó wá padà lọ́bẹ̀. Torí ò lójútì, torí èyí tó wà lórí ẹ, orí ẹ ò pé rárá. Kókò máa yí kiri bí olórí burúkú, olórí burúkú ló ń yí bẹ̀ yẹn. Wàá yí síbi ilé nì, tó bá dọ̀la wàá yí sọ̀hún lọ́la, ojú òun tiẹ̀ nì. Mo tẹ̀ tún béèrè, èmi kan ń béèrè question tó yẹ kí n béèrè, ṣé pé ojú òun tiẹ̀, èèyàn lè bímọ fọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kójú tì ní. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Kẹrin, kí ló dé lè tó bẹ́ẹ̀? Ìyá ajé àbí kílẹ̀ porúkọ ọmọ yín, ìyá ọba, ó lágbára. Tẹwájì torí bẹ́ẹ̀ tẹwá di tẹwá sọra yín di Mr. and Mrs. Babangida apàṣẹ wàá, gbogbo ọmọ ẹ wá máa ṣe DNA. Anyway, it is good. Ó yá, ẹ̀kọ́ tí ẹ jẹ́ ká wáyá ká náà play. Mélòó ló wà lọ́wọ́ tiwa náà? Ó pọ̀, ó pọ̀ bí okùn okùn. Ibi tá a bá lè play wọ́n gbọ́, tá a bá tún lè play.
Ara aburú tí Bímpé dálẹ̀ rèé, ara aburú tí à ń sọ nìyẹn.
Ẹni tó pèrè mental health nurse tóun gan fúnra ẹ̀ ti ya wèrè. Ẹni tó rí ẹ pé lè máa ṣerú nǹkan báyìí. Wàá yí lẹ́nìí, wàá yí síbí, wàá yí lọ́la, wàá yí síbí. So bó ṣe wá yí yẹn, ò fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sòun. Ìwọ ló máa wò ó pé òótọ́ ọ̀rọ̀ lẹ́ni yìí ń sọ. Ó gbọ́ nǹkan tí mò ń sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ìwọ ló máa wò ó pé òótọ́ ni ẹni yìí ń sọ. Ó dàbí mo wo péjẹ kí n tó bẹ̀rẹ̀ chat yìí. Ó rí nǹkan tí mo wí. Ó lọ ń ṣí ẹ̀ bó ṣe máa ṣiṣẹ́ kú nìyẹn. Ó máa ṣí ẹ̀ kú ni. Ó gbọ́, ó máa ṣiṣẹ́ kú ni torí ó ò fi rẹ̀ síbi tó yẹ kó o wà. Aburú tó wà nílẹ̀ yìí, aburú tó wà nílẹ̀ yìí. Ẹ́ ìwọ ó wà number one. Number one kó o tó pín. So ìgbà wo ló wá fẹ́ di Maria ìyá Jésù? So kí wọ́n máa fi ọwọ́ pa ẹ́ lórí, kí wọ́n máa sọ̀rọ̀ pé ah, ẹbí ó ti repent. No. Ìwọ fídíò tó ṣe yẹn tí mo rí, tí mo ṣe rí, ó ti pẹ́ tó o ti ṣe, mo kàn ṣe rí, mo jálù ni. Pé ẹ ìwọ ń sọ̀rọ̀ báyìí, ẹ P&P sáré jáde, ó sọ wà báyìí ni bọ́rọ̀ ṣe rí rèé. Because ó mọ̀ mí pé sórí tí mo bá ti bá dúró tèèyàn, àfi tí mo bá rí i pé ẹni tí mo dúró tì kò wà lóyà. Ó gbọ́ nǹkan tí mò ń sọ. Mo máa ń ka loyalty kún. Ṣùgbọ́n tó o bá dúró tèèyàn, tó bá rí i pé ẹni tó dúró tì kò wà lóyà, wàá rántí pé ńgbà tí wọ́n ń bú ẹ ńgbà yẹn, bí ṣe dúró tì ẹ́ ńgbà yẹn náà nìyẹn. Àmọ́ dúró tì ẹ́ ńgbà yẹn. Ká ní mo mọ̀ ni, mo ò bá jẹ́ kí èmi tí mo tún dúró tì ẹ́, mo tún fún ẹ ń liver kí wọn náà lè ní péèjì lénìí. Gbogbo go for dick tí òun pariwo lénìí, àwa lára àwa láwa ta promote ẹ̀ fún ẹ. Àwa ń ṣàdúrà, àdúrà la ṣe pé ká sọ pé ẹ̀yin aláburú yìí, ṣé kọ́ ló ń mú yín sọ́dọ̀ ni? Ẹ̀rù wa ń bà ẹ́. Ṣé wọ́n ṣàbúrú ni? Obviously, ó mọ̀ pé aburú ló ṣe. And nǹkan tí wọ́n ń pè ní aburú kẹ̀dẹ̀rẹ́ kò lórúkọ méjì, aburú ni. Nígbà míì wà tó yẹ pé ṣé nígbà míì wà, a máa ń bring out beast nínú àwọn èèyàn. Tí ọ̀rọ̀ yìí ká ní pé irú Bímpé yẹn, ọmọ ọdún mélòó ní ẹ̀ǹgbà tó ṣẹlẹ̀? Ó tí 50 ń gbà yẹn, bíi 49. Ẹ́ ó wá dúró ní, ó wá wùwà èjì ẹ pé ah, ok, bó ṣe rí rèé, ẹ́ bó ṣe rí rèé, ok, ẹ má jẹ́ àṣẹ báyìí. Orí social media rèé, wọ́n ń solve nǹkan lórí social media. Ok, máa bẹ́ẹ̀ bá lágbájá sọ̀rọ̀ pọ́n nígbà tí wọ́n gan ò lọ́pọlọ, ò lọ́pọlọ. Nǹkan tó o mọ̀ ní pé bó ṣe máa dókò. Orí ẹ̀ ò pé bí.
Ìgbàlá ṣìbolo.
Níbo?
Má jẹ́ fún ẹ ṣún.
Ẹ́n?
Má fún ẹ.
Ẹ wòran.
Wàá gbẹ.
Ẹ̀rọ.
Ní gbogbo èèyàn ló mọ̀ bí mo ṣe operate.
Wọ́n mọ̀ pé máa ń pààyàn ni.
Máa pa.
Ẹ́n. Wọ́n ní gbogbo èèyàn mọ̀ pé ẹ máa ń bàtà yé ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé gbogbo èèyàn mọ̀ pé ẹ máa ń bàtà yé ọmọ ọlọ́mọ jẹ́? Kò tó fẹ́ kọ́ mọ̀ yín sí nìyẹn. It's a good achievement for a registered nurse in the United Kingdom. Kí gbogbo ẹni tẹ̀ mọ̀ pé ẹ máa ń bàtà àwọn ọmọ ọlọ́mọ jẹ́ lórí social media ni. Ẹ máa ń fún wọn gbẹ, ẹ máa ń mú ẹ̀jẹ̀ wọn. Ẹ má ká go there, man. Ẹ má ká go there.
It's not something you should be proud of. À ń bá yín sọ ní aṣọ fún yín ni àwọn aṣọ tí wọ́n bá mẹ́nu kúrò ń bẹ̀. Àwọn oníjókòó sórí ọ̀rọ̀ tí yín torí ẹ̀ ń ṣe ẹni tó ní case pẹ̀lú wa. Ẹ bá ní ẹ bá bá Lizzy, ẹ bá ní ẹ fẹ́ bá Lizzy kú, ẹ fẹ́ gbé pọ̀ sẹ́yìn kú, ẹ gbé lọ. Ẹ máa gbé Lizzy lọ. Orúkọ tó pe Lizzy náà máa padà pè yín náà, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bá Lizzy ṣe. Kò sólórí, kò sẹ́yìn tó bá Lizzy ṣe tó ṣorí, wọ́n ń ṣorí burúkú bọ̀ ni. Àti kọ́ sí Lizzy lára. Lizzy ò lè ṣoríire, kò lè gbóríire fẹ́nibọ́dì àti kó gbà lọ́wọ́ yín. Lizzy máa gbà yín, máa gbẹ̀yìn ni. Bí tí ló ṣe fọ́dún 5, kí ló tàbọ̀, kí ló bọ̀, kí ló tàyìn àtẹ̀yìnbọ̀ Bísí? Gist lover, gist lover ni. Ọba ńlá tó gbẹ̀yìn sẹ́yìn Lizzy, kí ló gbẹ̀yìn ọba ńlá? Àwa ìmọ̀ tó kú, gbogbo P&P, gbogbo sójà fún Lizzy, kí ló pàtẹ̀yìn bọ̀ wọn? Mọ̀bá Adébíyìnpé àbí nọ́ọ̀sì Adébíyìnpé dẹ̀ ni. Ibi la máa wà ní ibi na here we go dey now, na here we go dey. A fi pọ́n yín lé ni, a nífẹ̀ẹ́ yín la ṣe pè yín sákìyèsí. Tẹ bá sọ pé ẹ gbà, ibẹ̀ lẹ fẹ́ takú sí, ẹ máa lọ. Àpọ́nlé, ẹ jọ, àpọ́nlé ni ẹ bá Lizzy lọ. Ó lè júmọ̀tà sẹ́yìn náà máa sọ pé ká má pè ló lè júmọ̀tà mọ́ ni, àbí ẹ lọ gbé babaláwo wá, ká lọ gbé gbogbo wọn wá. Ṣé ẹni mélòó lẹ fẹ́ pa lẹ́nu mọ́ kó má pè ló lè júmọ̀tà mọ́? Ẹ jọ, ẹni mélòó ni ẹ fẹ́ pa lẹ́nu mọ́ pé wọ́n má pè Lizzy ní ó lè dùmọ̀tà? Babalábúlé kan ṣe ó ṣe tì. Babalábúlé ó ṣe àṣetì. Look at you. Ẹ wo àjàjàre, èmi àti adé mi pé òjà o àti ìjà.
Wàá fún ẹ, wàá gbẹ, wàá gba toríta mẹ́ta, wàá gbà láàrin òru, wàá gba ìhòhò.
Ẹ pẹ káàbọ̀.
Wàá gba àdàbí.
Torí wọ́n gbẹ́nu tèmi, èmi yẹn ṣé ẹ mọ̀ pé èmi kò rú mo wà mí báyìí, torútorú lèmi náà rìn. Ṣé wọ́n sọ fún mi pé mi ò lè park lójú ọ̀nà, kémi náà kí n bọ́ sáà ní títì mọ́tò, kémi náà kí n ṣe tójú mọ́tò ni? Èmi kọ́ ṣe tójú mọ́tò, máa ṣe ti express, máa ṣe fún yín torí 95, máa ṣe ti 95, máa ṣe ti 495, máa ṣe torí highway 20, máa ṣe highway 40, máa ṣe highway 80, máa ṣe highway 10, kódà máa ṣe highway 15, máa ṣe 695, máa ṣe 281, máa ṣe 279, máa ṣe 872, 871, máa ṣe gbogbo highway tí mo mọ̀ lamẹ́ríkà tí mo rìn, gbogbo ẹ̀ máa ti ṣe fún yín. Truck driver ni mí, máa ṣe gbogbo ti highway fún yín. Ah, gbogbo highway ni mo máa ṣe. Kódà tó bá wù mí kí n ṣe ti USR, ti US route gan, máa ṣe ti USR, máa gbà tẹ̀yìn kúlé wọlé, máa gbẹ̀yìn kúlé wọlé, máa ṣe ti route fún yín, máa ṣe ti US 24, máa ṣe US 50, máa ṣe US 32, máa ṣe US 10, máa ṣe US 45, máa ṣe US 415 fún yín. Máa ṣe tó wà pé kí n ṣe lórí street náà ni, máa ṣe ti Dove Cycle, máa ṣe ti AD, máa ṣe ti Ranotom, máa ṣe any street fún yín. Tó bá pẹ́ ti city náà ni, máa ṣe San Diego fún yín, máa ṣe ti Lorraine, máa ṣe Prince George, máa ṣe Prince County, máa ṣe city oríṣi, máa ṣe ti New York gan fún yín. Ah, ẹ wo, ṣe rí ẹni tí yóò bá mọ̀nà náà máa ń dẹ́rù bà. Máa tún bọ́ kúrò mẹ́, máa bọ́ sórí Amtrak fún yín, máa ṣe torí train fún yín. Máa tún bọ́ sórí omi ní weekend yìí, máa tún lọ fi ṣe orí ti boat fún yín lórí omi.
Wàá gba àdàbí. Ṣé wọn èyí tó fún ẹ pé kò fi wẹ̀ ló lọ mú ni?
Mi ò mú o, mo fi wẹ̀ ní o.
Wọ́n fún ẹ ní wọ́n nínú Pé orúkọ mi mọ́ lórí platform ẹ, mi ò fẹ́ gbọ́. Tó bá dẹ̀ sọ fún mi láti alẹ́ yìí lọ, wàá gbà. Ọjọ́ 7 péré ni mo máa fún ẹ.
Ọ̀yá, ẹ ti bẹ̀rẹ̀ sí kàlá tètè. Kílẹ̀ ní? Kílẹ̀ ní? Èní kọ́ ní Friday. Ok, èní Friday, bẹ̀rẹ̀ sí kà báyìí. A ti bẹ̀rẹ̀ sí kà o. Nurse Adébímpé, a ti bẹ̀rẹ̀ sí kà lé ní Friday. Èní ní Friday o. Tó bá di next week Friday, tí ìbá ti di next week Friday, kẹ́ mọ̀ pàdé Bímpé lè máa lọ mú o. Tó bá ti di next week Friday, tẹ́ bá ti gbóhùn mi, Adébímpé aláṣọ àdúrà ni ẹ máa lọ mú. Mo ti fohùn ohun yẹn nìyẹn o.
Ọjọ́ 7 péré ni màá fún ẹ. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Kò sí ọ̀kan tó ń ṣe mí.
Tó fi jólẹ̀. Ṣé torí mo dẹ̀ wá dákẹ́?
Ah, ẹ má sọ̀rọ̀.
So quietness mi yẹn or my gentility.
Ah, ní kẹ́ má sọ̀rọ̀.
Turn it into something else. Not that I don't know what to say.
Ọ ẹ má wọrí, ẹ ṣáà tẹ́ bá ti sanwó ilẹ̀ tó kù fún Lizzy, àmọ́ the truth gbogbo náà ṣe, a mọ̀ pé ẹ ti fún Lizzy ní deposit ni. Lizzy ò tẹ̀lé gbowó yín sá lọ. Lizzy ò lè gbowó yín sá lọ. Ah, gbogbo wa mọ̀ pé Lizzy ti gbowó lọ́wọ́ yín. Ó ti gbowó lẹ̀, òun ló fà á.
Kò jẹ́ lábẹ́ ẹ. Why do I have to pitch my tent with you? Ìwọ ló yẹ kó pitch tent ẹ síbi tí mo bá pitch tent torí ẹ bá pé.
Yes.
Kọ́lá Adénúgà.
And you know what? And you are right. But you know what? Because I'm not gullible. I'm not gullible. I'm not stupid. Mo ní brain. Ọlọ́run dẹ̀ fi òye yé mi. Mo dẹ̀ ríran. Yeah, you're right. Ó yẹ kí n feel síbi tẹ́ fi sí ni because I respect you. But on this one, ẹ máa àbùkù lẹ máa kàn ń bẹ̀ lọ́dọ̀ Lizzy. Lizzy ẹran ìyà, ẹran ìyà, ẹran ìgbín ni Lizzy. Ẹran ìgbín òun ni Lizzy, ẹran ìyà, ẹranko ọmọ ni, alákòóbá, aláyébàjẹ́, ó máa kọ̀ lógo yín ni. You don't have nothing. There is nothing you want to get from that piece of bitch. Ọmọ burúkú, ọmọ játijàti yẹn, ẹlẹ́sẹ̀ tínrín, elégbò lẹ́sẹ̀. There is nothing you want to get from her. Nurse Adébímpé, take it or leave it. Gbogbo decision that everybody making it, mo ti make it 5 years ago. Do you get that? Decision tí gbogbo yín ṣe make nísìnyí, I have seen it. I have made those decisions 5 years ago. Ẹ̀yin ṣe ẹ̀yin late now. Ẹ late now. Look at you lobbying with Lizzy. Ẹ̀yin lobby pẹ̀lú Lizzy ni now. Kí ni fáàrí Lizzy fẹ́ gbà fún yín? Wọ́n pè é lólè, wọ́n pariwo lè mọ́yàn lẹ́kọ̀ọ́ dúmọ́ta. Ìyẹn lẹ́yìn gbé bí ọmọ lẹ́fí ṣayọ̀yọ̀. Lẹ́yìn ọkàn lé lórí lẹ́wà proud of. Ah! Tójú ò bá tẹ̀yìn ohun Èkó, ojú òní tèkó lé. Ohun tó yẹni ló yẹni. Àwọn celebrity ẹ ló jáde. Ẹ ló jáde.
Hello? Just let me put me on speaker. Just let me.
Yeah, you are on speaker. You are on speaker, jàre.
Bímpé, you see, I take KB as my own blood brother. And do you get it? I take him as my own brother. As you have taken Oli, as you have taken ọmọ tó ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ṣé ojú ẹ fọ́? Listen, please, let me just talk. You are good at coming out every time, giving people dates, giving people time. I know you, and you know I know you. Mo lẹ́gbẹ́. You are good at now coming out, telling them, you give them 7 days. The same thing you did to Fola. This is not about supporting anybody now. You did the same thing to Fola. Fola Gore. You did the same thing to kí lorúkọ ẹ̀, Dorcas. Ó gọrẹ. You did the same thing to Kwame, kò gọrẹ. Ó bọ́ síta, ó dá padà fún You always do this.
Oh yeah. Oh yeah.
Wait, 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 wait. You always do this. Wàá lọ ṣe ibi lórí àwọn ọmọ ọlọ́mọ. Wàá wá
No, don't do that. Please don't do it. Don't do it, my dear. Don't do it that. Don't do that. Yes.
Ó tí gbọ́ show yẹn délẹ̀ ni, mo gbọ́ show yẹn délẹ̀. Àwọn ò tí gbọ́ show yẹn délẹ̀.
Èmi náà ti gbọ́, mi ò gbọ́ tán.
Oh, please let me talk. Tó bá gbọ́ tán wàá mọ̀ nǹkan tí mi sọ. Let me talk, please. Mo ẹgbẹ́ lèmi àti ẹ̀, I'm 54. Mo ń ṣe baby. So listen when I'm talking. Listen. Tó bá rí mi bí ẹ̀ tí mo máa bẹ̀ ṣeré. Listen when I'm talking. You can be coming out and be swearing on people and be gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Olórí burúkú tó ń pè lọ́mọ, ó máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Gbogbo ọmọ tó bá ń wo anybody, we are free when we be watching this fracas, we are free to watch anybody. In those days, we have sports. We see it as joke, we see it as play. Ó jẹ wá díẹ̀ sọ́dún. Ọmọ kan gbọ̀dé, a kò máa ṣòwò. Àwọn ọmọ ẹgbẹ́ kan kú, tọ̀hún kan kú. Ìwọ sọ pé tó bá fi kí ṣe, who cares? Ta ló care? Wọ́n ló kú lọ́jọ́ 7. Anything tó bá ṣe lẹ́yìn, tó bá rò pé eléyìí tó lọ ju ẹyin lọ́jà. Wọ́n tẹ́yìn tó bá ṣe lẹ́yìn pípẹ́ ayé ẹ lórí orúkọ Jésù. Orúkọ Jésù lèmi dúró lè pè wọ́n dúró lè pa fún ẹni. I'm not you. Tó fi bọ́ pé Táíwò bójú, tó ń ṣe dúdú lábẹ́. Ìwọ kan ló máa pe Prophet Táíwò láàárọ̀, ló máa lóun sin Táíwò, ló máa ṣe olóhùn sí Ọlọ́run Táíwò jò láàárọ̀. Ìwọ kan ló máa mọ pọ́n fátẹ̀. Ìwọ kan ló máa mọ lé babaláwo. Who the hell are you? Ó lè tí ó lè tún ọ̀tà lẹ́yìn. Who cares? Ó lè ní forever she shall become olè.
She will ever be olè.
She will She will forever be olè. Forget about it. Àwọn ọlọ́pàá kan wọ́n sọ pé kí ni, who cares about Nigerian police? Whatever about Nigerian police is saying.
Who cares Nigerian
Is it not Nigerian police? Listen to me, is it not Nigerian police? Ni wọ́n tó ìbọn síwájú àwọn ẹni ẹlẹ́ni or because of GO, one GO pay them money. Ṣé kò ṣe Nigerian police ló ṣe? Táṣìírí wá tún over 9 years tó ṣẹ̀ṣẹ̀ wá tẹ́wọ́ pẹpẹpẹ ní court tó ní ẹ by prophet pastor yẹn ló fáwọn olówó. Is it not the same Nigerian police? Ẹ Punch newspaper, ṣé Punch newspaper kì í gbé yẹn náà? Are you for real? Olórí burúkú, ìwọ wá sọ pé apẹ̀rẹ̀ 12 tó bá wá sí kí lorúkọ ẹ̀ sí Mile 12, mẹ́jọ nínú ẹni tí Lizzy kò ní dáa fún Lizzy, kò ní dáa fápẹ̀rẹ̀ tó jẹ́ tiẹ̀, kò ní dáa fún tírélà tó ń gbé àtàwà fún. Ta ló sọ fún? Irọ́ bá yí ẹ̀jẹ̀, irọ́ bá yí ẹ̀jẹ̀. The same thing ni wọ́n àti ẹ̀ náà. Hey, èmi ò support ọmọ ìwé, mi ò ṣọmọ ìwé, mi ò ṣọmọ anybody, ọmọ náà ni. Mo notice ẹbí pé ò ní life. Anything tó bá rí tí Esabod wà ní A, you must be in B. Nígbà tí Esabod tó jà fún Lizzy, ó against Lizzy. Nígbà tí Esabod tún change tí ó jà fún Lizzy mọ́, ó support Lizzy, ó ní life, ayé Esabod ló live. Ó wá ń ṣe pé fún ọmọ ọlọ́mọ. Ó ń ṣe ìpè fún wèrè tó bá ẹ̀sùn tó dún ẹ yamayama wá pè wọlé. Tó bá ń wá olórí abímọmáwẹ̀ tó fi ń ṣépè fọkùnrin ìyẹn ni. Ẹ wá jọ ṣe bálabàla, ẹ wá ṣe rédèrèdè, ẹ wá sọ kátàkátà. Sọ́ọ́rí gbogbo ìgbésẹ̀ tó o bá gbésẹ̀ bó o gbé bẹ́ẹ̀ náà ló sọ ló lọ sórí ibì kan, ẹ gbàdúrà láàárọ̀, ẹ gbàdúrà, gbogbo àdúrà rere tó bá gbà fún Lizzy, ibi ló máa jẹ́ sí fún lórúkọ Jésù. Ó wá gbé Báíbù tó ń tà ní £3.75, ó wá gbé yẹn sókè, ó wá lóun gbàdúrà, àdúrà ò lè mọ torí kò gba Ọlọ́run gbọ́. Listen, ó lóun bẹ̀rù òṣì ju Ọlọ́run lọ, ó gbé òṣì lékè ju Ọlọ́run lọ, so àdúrà ẹ ò lè gbà. Bíbélì ní àdúrà ẹ ó padà sí ẹ láyà, kó lè gbà láíláí. Sórí gbogbo ìpè tó ti ṣẹ́ fáwọn ọmọ ọlọ́mọ yẹn sẹ́, gbogbo tẹ tí pẹpẹ oríṣiríṣi lọ níjọ́sí tó ṣẹṣẹṣẹ, ó máa jẹ́ ti gbogbo ẹni tó bá ń support ẹ̀ ń pé bó ṣe é ṣe yẹn gangan ló dáa, bó ṣe rí nìyẹn. Wọ́n sọ̀rọ̀ pé wọ́n gbọ́kọ́, ìwọ ò rí pé ó gba ọkọ àwọn èèyàn mẹ́ta gbàgbé nípa ti Fọlá. Fọlá ti wà sọ púpọ̀ ní orin kan gbọ́kọ lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá gbọ́kọ lọ́wọ́ ẹ̀, ayé ò lè dá.
Confirm.
Àwọn tó kù nǹkan kò jẹ́ kó tọ́jú ọmọ, kò jẹ́ kíkan ṣe ọ̀rí yẹn kò sọ. Wọ́n bẹ̀rẹ̀ ní sẹ́ ìpè, ó yẹ kó píìtì tẹ̀tẹ̀ ní baálé
Sọ mí tàbí mo ṣe dání.
Baálé ilé tó ga tó yìí, ṣé o gbàdúrà ọmọ ẹ tó bí yẹn, ọmọ kékeré tó bí, ọmọ dáadáa, ọmọ ìtì ìbọn àwọn ọmọ ẹ, ọmọ dáadáa ni wọ́n. Ṣé o gbàdúrà kó máa pitch tent sí irú wọ báyìí? Ìwọ tó rí ọ̀nà tó lójú tó fi ríran. Ẹni tó bú ẹ yánnayànna, tó bá ẹ̀sùn, tó dún ẹ yánnayànna, tó bú ẹ jàtìjàtì, tó describe bó ṣe dún ẹ, ó wá ń pè wọlé, ń sọ yes sir, all the you want is kó tó wá dún ẹ mọ́. Orí ẹ ò pé. Ọgbọ́n kan tí mi wọ, orí ẹ kò pé. Ìwọ wá ń sọ ẹ kéèyàn kan wá ṣépè, wàá máa fún wọn lọ́jọ́, gbogbo ọjọ́kọjọ́ tó bá mú. Àwọn ọbẹ̀ anything gbogbo kọ́ máa pè mọ́ bàbá, kò ní dáa fún bàbá lábúlé, kò ní dáa fún ẹ̀yin tẹ́ ń consult yìí. Ọjọ́kọjọ́ tó bá ti mú fún anybody lórí sábà lórí Lizzy láti ṣe wọ́n níbi àbí tí ó bá tẹ̀ ṣe lórí Lizzy, ó máa yí dàlí ẹ lórí ni lórúkọ Jésù.
Torí èmi mọ̀ ìkà burúkú oníranù, ó ti ṣe é fún Kwame, ó tiẹ̀ tún ta sí ọmọ pé ó ta sí, olóòtú lọ lóyún, ó ti tún sá pamọ́. Ìyẹn náà àtúnkọ́ mo kúkú jẹ́rìí ẹ̀. Ó ṣe é fún ní díẹ̀ tó bọ́ síta, ó jẹ́rìí yẹn. Ó lọ sórí ìta mẹ́ta, ó pe Ọlọ́run lé ẹ lórí, àrá sánlù ẹ̀ ní straight, ó sá wọlé ni. Ọ̀rọ̀ bó jẹ́ àwọn tó máa ń wẹ̀ ní ọ̀nà tó lọ fọ́ ẹ̀yìn mọ́lẹ̀ tí nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ sí. Orí ẹ̀ kò ṣiṣẹ́. Ó sọ ṣe the same thing fún Fọlá. Ìyẹn náà ó ra wẹ̀ ẹ ti plan ìyẹn náà, plan work ni. Ó wá dé nísìnyí kọ́ máa wò gbogbo ìrìn àjò tó bá rìn nítorí Kọ́lá, nítorí Kọ́lá wọlé ọmọ bíbí inú Adénúgà, ó máa yí lé ẹ lórí ni.
Àṣẹ o.
Lórúkọ ó máa yí lé Lizzy lórí.
Àmín Jésù.
Torí wọ́n bí wọ́n ṣe ń lọ lórí pé káàdì ẹ̀yìn náà ti ń jàjà wọn ni. Àti wá gbọ́ nísìnyí bó ṣe ń lọ lé babaláwo káwọn ọmọ èèyàn kan má ga. Kí ló dé? Ọmọ tó ẹni tó bí wọn máa ṣeré ṣe bí wọn
Ọwọ́ sẹ́ta pààyàn.
Ṣé bó ti di granny? Ṣé bó ṣe yẹ kó o máa ṣe rèé? Gbogbo ìrìn àjò ibi tí Lizzy ti ever rìn nítorí anybody rí, èmi sọ lẹ́yìn kó máa yí lé lórí, kó yí lé ẹ lórí bí pẹ́ lórúkọ Jésù, nítorí kó o support yẹ ajẹ́ tiẹ̀ ajẹ́ tiẹ̀. Ìgbésẹ̀ ibikíbi ò bá àgbàdúrà lórúkọ Jésù kó dá padà sí ẹ láyà. Ìkà ọmọ bọ́ọ̀lù lèmi gbé òru jẹjẹ lèmi náà pè é. Mo ti ń ṣọ́ Kọ́lá kó bẹ̀rẹ̀. Mo ń sọ gidi bí mo ṣe ń gbàdúrà ni mo ń sọ. Bí mo ṣe rí báyìí, mo ní, "All right, it's time to answer you." Aláìní tìjú, olóòórùn ọ̀jẹ̀. Ó wá gbé, ó wá lu mú at the age of 54. Ó ṣẹ̀ṣẹ̀ wá lu imú tiẹ̀, ó wá ń ṣe fashion tó ti parí.
Èmi náà Mo notice, èmi náà notice ẹ̀ ní ìsìn, mo notice pé mo máa ṣe lọ nínú mú ni.
Ní 30 minutes pẹ̀lú sí kòtò, ó ṣẹ̀ṣẹ̀ wá lu imú 30 minutes wọnú kòtò, ó wá lu imú, ó wá ṣoge òfò. By 5 months, band 5, òkú gbẹ list nurse of the for forever. Wá bàbá máa sọ nílé ìwọ, ilé ìwọ ló ní ẹni nílé òṣè bó ṣe ṣe. Wá ń kọ́ Lizzy olóorun tó lọ jalè ní Ìdúmọ̀tà tí bàbá lábúlé gan ò lè gbà là. Bàbá lábúlé times 59 kò lè gbà là.
Kò lè Porúkọ ẹ rẹ.
Orúkọ yẹn ò ṣe parẹ́ láíláí ni ó máa jẹ. Gbogbo promax àdàbí ẹ̀, ó yí lé lórí, ó yí dà ní ẹ lórí. Ìwọ wá jáde, ẹ kíní kan o, ẹ kíní kan o, wọ́n gbógun ta ló gbógun tí ó ló gbógun tí èèyàn ó jáde lé ẹ̀mẹ́wàá ní mẹ́sàn-án mẹ́sàn-án lé gbogbo èèyàn lórí. Orí pé kàní ọmọ òun ló lọ Jerusalem, ó wá ń sọ̀rọ̀ bí sí ẹ, ó gbé kíní kan jáde. Ta ló rán ẹ pé sí òní kẹ́nìbọ̀dì pé wọlé gbogbo aláwo ṣó yẹn? Ó kàn bú wúmà yìí, ó kàn ó tiẹ̀ bú wúmà yìí, ó kàn sọ̀rọ̀ kan ni. Bó ṣe pè wọlé sábẹ́ nìyẹn. For your information, ohun ẹ̀ hàn lọ́jọ́ yẹn. Bó ṣe pè wọlé, ó dẹ̀ bá wúmà yẹn ṣe alábòsí yẹn bíi pé ó bá wúmà yẹn ṣe.
Ẹ̀kọ́ tá a sọ nìyẹn náà. Ó pè, ó pè.
Alábòsí ni bọ́lá yìí lọ́rọ̀. Don't come and be twisting it. Àwa kan wà tá a ti ń wòyìn tipẹ́. Ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní bú màá yẹn. Onísọ báyìí, à ń gbọ́ ní bí sí sọ pé ẹ ó ẹ wà ní speaker, ẹ wà ní speaker, wà ní gbé kúrò speaker. We heard your voice. So gbogbo àti mọ̀ pé wọ́n ló pè in the first place. Ó tó di pé ẹja kí bí sí tó wá kúkú gbé gbogbo ẹ̀ síta. Wá bẹ̀rẹ̀ sí ní ibú bí sí ò lè gbó. Ta ló lè gbójú ọmọ òfò tó bí tó ń jalè kiri? Ókè kò ń ṣe olè, kí ló mú kó wọ ẹ̀há ní ọ̀sán gangan? Tó bojú, tó wọ ẹsẹ̀, tó wọ sọ́ọ̀sì, tó wọ gloves, tó lọ jalè. Kí ló dé tó múra bẹ́ẹ̀? Wọ́n ní kò jalè. Àwọn ọlọ́pàá Nàìjíríà fọ́ ọlọ́pàá nílé.
Ọlọ́pàá ti clear.
Ọlọ́pàá Colombia better ọlọ́pàá Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo wí, ọlọ́pàá Colombia, ọlọ́pàá Venezuela, wọ́n better ọlọ́pàá Nàìjíríà. Níbi tí wọ́n bá wọn dé, tí wọ́n á rí ẹ̀bí báyìí, tí wọ́n á dẹ̀ gbé fálárì. Ìwọ wá ní wọ́n ti wọ́n dá kò ní dá fún ẹni tó dá láre. Bẹ́ẹ̀ ni mo wí, ọlọ́pàá kọlọ́pàá tó dá láre kò ní dá fún, kò ní dá fún ìwọ tó ní wọ́n dá láre. Ṣé ọ̀gbà tó gbé ọmọlẹ́mọ ṣépè? Ó ní àwọn ọmọ àwọn tí ó bá, ó wá sọ pé wọn ò bú pé kò àwọn èèyàn ló kọ́kọ́ wá bá. Ó ní àwọn ọmọ àwọn tó bá ń wo àwọn tó ń bájà. Ṣé bóun ló wá bá àwọn people yìí? Ṣé bóun ló kọ́ ẹrù ẹ̀ lọ bá Ìsàkó? Ṣé bóun ló wá bá Kọ́lá? Ṣé bóun ló lọ bá Kwame? Ṣé bóun ló lọ ń bẹ? Ó tún lọ bá Dọ́kàsì ìdánwò, Dọ́kàsì tó ṣe gbogbo ṣù ayé fún. Ó tún lọ bá, ó tún lọ bá, òun ló máa lọ ń bá gbogbo wọn. Tó bá yá wá lóun rí blackmailer. It's like you people don't even know the meaning of blackmailer. Blackmailing ó mi ìpò ṣe ẹ̀ṣẹ̀ yẹn, ó wá ń san owó pé kọ́ńjọ́ kọ́ má tù. That is the meaning. So she's still guilty of everything. She is guilty of everything they say. It means that she actually did the thing and she's paying them for them not to expose what she's done. Nǹkan tó jẹ́ blackmailing yẹn kì í ṣe pé ó jẹ́ innocent. So àwọn náà wá fi ń gbowó, wọ́n wá mì pé blackmail mi, wọ́n á ń gbowó wọn láwọn ní sọ, wọ́n tún gbowó, but it wasn't like that.
Fún wọn ₦50,000, á wá síta, á lóun fún wọn ní 50 million. What is wrong with you? Wàá máa ṣe pé ó fún lọ́jọ́ 7. Ọjọ́ 7 yẹn gangan, ohun tó ibi tó rò tó ṣẹ́ àti wà àtẹni tó ń ba ìsùn alábàásùn ẹ̀, ibi yẹn ó máa ṣẹlẹ̀ sí ẹ. Kò ní ṣẹlẹ̀ sọ́mọ alábàásùn, kò ní ṣẹlẹ̀ sọ́mọ alábàásùn ẹ̀, ṣùgbọ́n ìwọ Adébímpé, á ṣẹlẹ̀ sí ẹ, á ṣẹlẹ̀ sí Lizzy lórúkọ Jésù. Àwa dúró lórí àpáta ìra Jésù nìkan là gbójúlé, àwọn ògbójúlé oògùn àdẹ́ ń ṣẹgbẹ́ ìkànnì. Tó bá ti ṣe kíní ẹgbẹ́ yẹn, wàá wá máa bọ́tà, wàá máa ranjú fò ó ṣe tag Prophet Taiwo Òjó nísìn. Ṣé bí gbogbo tó ti ṣe tí ò fake, ó máa ń bí innocent, ó máa ń tag Taiwo Òjó ní eléyìí tó ṣe yìí, ẹ̀yin èèyàn, ẹ bá ẹ tag Taiwo Òjó sí, ó ṣe tag wọn. Ó lò sí oníròfò, ó gbèdì lọ bẹ̀, wọ́n dá ẹ̀dá wọn ò rí ẹ̀wọ̀n ọmọ ẹ̀ náà. Bàbá débi wa máa parọ́ fún wa, máa paint ẹni ẹlẹ́ni ní burúkú wa. Nígbà tó débẹ̀, wọ́n welcome ẹ lálá. Ta ló mú ẹ? Ta ló rí ẹ? Ọmọ ètò sọ ni ó rí ẹni, ó mọ̀ ẹni olóòórùn òpònú wá bọ́ta. Ó yẹ kó pitch tent ẹ, pitch kọ́, pitch tent kọ́. Ọjọ́ tó bá pitch tent, á jẹ́ pé kò lọ́pọlọ. Baálé ilé tó ní àwọn ọmọ tó ti ga gọ̀lọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn kan wá gbé picture àwọn ọmọ yẹn kiri lórí ọ̀rọ̀ Facebook. Ó gbé picture àwọn wọn ní pé kó wá pitch tent, kó máa gbèjà ẹ̀, kó gbè lẹ́yìn ọmọ yìí tó ṣépè fáwọn ọmọ bíbí inú ẹ̀. Ah, ah, orí ẹ̀ ò pé bí n pé ṣé ká sọ pé gbogbo ìpè tó ń ṣe ká ní kó ṣiṣẹ́ lórí àwọn ọmọ ẹ̀, ṣé inú ẹ̀ máa dùn? Torí pé wọ́n lọ ra ilẹ̀, ò tí ì sanwó ilẹ̀ wo lórí burúkú wo lè rà kan, ilẹ̀ àtọwọ́ kẹta tẹ̀ ń rà, ẹni tí ò nílẹ̀, tí ò ní kankan wá ní gbogbo tírélà tomatoes tó ń bọ̀ láti north pòun ló ní. Orí ẹ̀ ò pé, àlórí ẹ̀ ti yí. Wá bẹ̀rẹ̀ sí ní hype, wá bẹ̀rẹ̀ sí ní ká lè mọ̀ pé ká lè fi kò ní owó. Tó bá ní gbogbo tírélà yẹn, kò ní ever ronú lọ jalè. Tó ti yẹ gbogbo ìyàwó àmọ̀rúf ìyẹn ò mọ́ rí, ó mú wọn, ó bú wọn, á máa parọ́ aláwọn náà kọ́kọ́ wá fún ọ nígbà náà yẹn tún ṣe wá fún ọ náà, wọn náà ń gbégbà. How? When? A máa bọ́ta lẹ́ẹ̀mọ́ ẹni tó ní tírélà tó ń ṣiṣẹ́ fún nìyẹn o. Òun ló ń bọ́ta lẹ́ẹ̀mẹ́ 20, ló ń bọ́ta lẹ́ẹ̀ tó ń lọ lé babaláwo, tó ń gorí omi. Ọjọ́ kan ló máa ré sódò, ó máa gbẹ, ó máa wọ omi, kò ní jáde mọ́. Ibi tó ti
Òun náà máa fún pẹ̀.
Lágbára Ọlọ́run ọba, ibi tó ti ń gbé píkṣọ̀ oríṣiríṣi kiri, ẹ bá òun ṣe o, ọ̀rẹ́ ọjọ́ kan ilẹ̀ o, pẹpẹpẹpẹ o, orí ẹ bàjẹ́ tí Olúwa ní ilẹ̀ àtẹ̀kùn ẹ̀ làwa mọ̀, ayé àti gbogbo àwọn tó tẹ̀dọ̀ sínú ẹ̀. Kí ló kàn wá pẹ̀lú kinní kan? Ó bá gbé píkṣọ̀ bá náà pariwo, wọ́n wá ń sọ pé èèyàn bẹ́ẹ̀ yẹn ọkọ àwọn èèyàn ẹgbẹ́ òdìbò náà sọ́rí náà, oníròṣì. Ṣé bó ti sọ́rí? Òun ló kọ́kọ́ fò bọ́ta tó lòun ṣe wedding. Nobody knows bóyá ó ṣe wedding bí tó tiẹ̀ tún fọ́n nídìí. Òun ló fò bọ́ta tó lòun ti ṣe wedding. Ta ni o? Congratulations. Ó dẹ̀ tún ní ẹni tó ń fẹ́ o kò má rí rí. Èmi dẹ̀ wo èjì, òun dẹ̀ sọ, ó tún sọ èjì ọkọ ẹ̀ pé ó ní kò tún bímọ rí. Mo yà ń sọ sínú pé ha, ó sọ pé lè normal etí ò bímọ rí at this stage. Ó ní ẹni tó bá dẹ̀ bímọ, ẹni tó bá lòun bímọ fún, kó wá sọ́dọ̀ lọ́ọ̀yà òun. Òun ló kọ́kọ́ wá sọ níta wáyà tó láwọn kan ló pè wá.
Wọ́n gbàgbé ni, wọ́n fẹ́ ká rán wọn létí ni.
Ọkọ gbàgbé, this is the way Bímpé always behave. Òun ló kọ́kọ́ wá sọ ara ẹ̀ níta tí gbogbo èèyàn sọ pé ah, a ṣe sọ congratulation, kò ní ìdí gbogbo eléyìí. Ẹni tó bá rò pé òun bímọ fún, ó wá dẹ̀ kọ nọ́mbà lọ́ọ̀yà síbẹ̀, kan lọ bá lọ́ọ̀yà àwọn kó fún DNA. Ibi tí gbogbo èèyàn ti wò pé what the hell, kí ló ń ṣẹlẹ̀? Àdìgbà tó dẹ̀ yá ní Fọlá bọ́ta. Ìwọ kọ́kọ́ gbàdúrà fún Fọlá. The moment torí pé Sábọ̀dù àti àwọn èèyàn pé ah, kí èyí ó dẹ̀ pé ní skansan o àti ìgbèjà ètò àwọn yẹn tún ṣe mistake kan, ṣépè fún ní Tóyìn parí ìjà. The moment torí pé wọ́n kúrò ní ẹ̀yìn ẹ̀ báyìí, o kò tún support ẹ̀, o ní life bí n pé nǹkan tẹ̀mí notice ni pé tí Esabod bá ń support bíi Kọ́lá lẹ́yìn báyìí, wàá máa bá Kọ́lá jà. Tí Esabod bá ń bá Kọ́lá jà, wàá tún máa bá Kọ́lá jà. Bọ́ wá bọ́ síbi tó ti ṣẹ̀gbin sí, òun lè fi ṣẹlẹ̀. Ó bọ́ síbi tó ṣẹ̀gbin sọ́wọ́ bí Lizzy, ó dẹ̀ máa jáde. Kò sí, ó lè bò ó, ẹ̀gbin yẹn sì máa jáde. Ó ti tẹ́ sọ́wọ́ ẹ̀, ó ti lọ jẹun níbẹ̀, ó ti ṣe so many things, ó ti yá owó, ó ti gba owó ilẹ̀, ó ti ṣe so many things. Ó fẹ́ ká mọ̀ ni. Ó dẹ̀ máa tún wá ṣépè 7 days, gbogbo ẹ̀ ló máa mú ẹ lórúkọ Jésù, ó máa consume ẹ, ó máa consume Lizzy. Gbogbo orí àwọn ọmọ tó ṣépè fún sẹ́ àtòrí olórí tó ti gbé fọ́tò wọn tó náà máa ń yẹnu sọ̀rọ̀ tí ó kù àwa ní àwọn èèyàn kan yẹnu.